Ó jó. Ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ kọ́ lọ́jọ́ òbí ó ṣọpẹ́. Ẹjọ́ dúpẹ́ lọ́wọ́ ọba àdániwáyé fáǹfààní oríkádún mìíràn lókè erùpẹ̀. Mrs Yétúndé Òdẹ́yìn, ó yá gbàjọ́ kó gbalu kó dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ṣebí tádẹ́dá bá ṣe ni lóore, ṣé ló yẹ ká máa jíjó ọpẹ́? Yétúndé Òdẹ́yìn, obìnrin oníwà rere, oníwà rẹ̀lẹ̀, ó kó òyàn mọ́ra, ó lóyà, ó tún lọ́yàyà, ẹlẹ́yinjú àánú, arẹwà obìnrin tí ń gbayì láwùjọ, adaralẹ́wà, olójú oge, ẹlẹ́sìn oge, gbogbo ara kìkì oge, olókìkí láwùjọ, aláṣẹ àti olùdarí Tomanis Beauty World, wúrà rere tí ń dánláwọ̀ ṣoṣooṣo, àfi bíi kóró òṣì. United Kingdom ní Yétúndé Òdẹ́yìn wà tó ti ń gbé pawó. Orí olórí òní kéré iṣẹ́ rẹ̀, ó ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, lógúnlógún ni láǹso, ó mọ̀ pọ̀ sí ni, àrídùnnú rẹ̀ ò ní dìbànújẹ́. Yétúndé Òdẹ́yìn, oní ti yẹ ọ́nà, oní ti yẹ ọ́ jù, wúrẹ́kẹtẹ fakọyọ gánpá kí wọ́n lè ro oore tọ́lọ́run ọba ṣe fún ọ, nítorí èyí yàtọ̀ nínú oore ẹ̀dá láyé. Ọjọ́ tá a bí ni sílé ayé is a special day. Tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ire níwájú, ire lẹ́yìn kó máa jẹ́ tirẹ̀. O ò ní fàìsàn lògbà, o ò ní mọ̀ṣì, o ò ní tàjògbé sájò. The rest of your life will be far better than your previous life. Yétúndé Òdẹ́yìn, kò ṣọdún nígbànígbà, kò pẹ́ láyé, kò ferigi jóbi, kí sọmọ jìnnà fún ọ̀jẹ̀ pẹ́pẹ́pẹ́. Ọ̀rẹ́ rí àtìgbà léńjẹ léńjẹ ló bẹ̀ wá lọ́wọ́ ẹ̀. Ó ní kárí ìkí ọkọ̀ ọdún òní. Ẹni Elizabeth àti Murphy Àyìndé, àwọn méjèèjì sọ wípé ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọ̀rẹ́ rẹ̀ ẹni Elizabeth sọ wípé òun mọ rírì rẹ̀. Ó ní irú ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nínú igbó. Ó nínú rẹ̀ ní inú rẹ̀ tó ní mọ́ mi kàn, ire ló máa já sí fún ọ. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ. Ó ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Aṣọ yìí rẹ̀ ò ní fàyà láṣẹ Elédùà. Iwájú lọ́wọ́ ajá yín. Òkè báyìí lẹ́yẹ ń fún mọ́ tẹ̀síwájú nínú ọ̀la àti ìdùnnú púpọ̀. Káàrí Yétúndé Òdẹ́yìn, ọmọ wọn nílùú Ìyìn Èkìtì, ọmọ ẹ̀ṣọ́ oríta ìgìrì òkè, ọmọ aṣọ yẹ́kẹ́ sí ìṣòríru òyìnlógún òyìn lọ́ta oníkan tìrí jẹrímu tí kèé dẹni lọ́ra, ọmọ òkè láì bolú ayé pípé báàrẹ̀ là, ọmọ oníyàn yìí, ọmọ ẹkùn kèé gbórí òkè fàjùbà. Ó yá nílùú Bàdágìrì kàlọ́dà kẹ̀ǹkẹ̀lúkẹ̀. Káàrí Yétúndé, aya wọn nílùú Bàdágìrì, àwọn lọmọ elépo májàdí, ọmọ ojúlówó agbọ́, ọmọ agbólú ajé, ọmọ owó yẹlé, ọmọ owó yẹlápò, àwọn lọmọ olówó, àwọn lọmọ ọlọ́lá, àwọn lọmọ onílẹ̀kùn ọ̀rọ̀, ọmọ alára tí ń dára, ẹlẹ́yìn kùlé àdéwúre, ọmọ iyán abara funfun ọkà bara parapara, ọmọ ẹ̀ṣọ́ ẹlẹ́sìn òkúkú yẹni bíi tẹni nílé àwọn ọkọ rẹ̀. Yétúndé Òdẹ́yìn, ẹni Elizabeth ọ̀rẹ́ rẹ̀ àti Murphy Àyìndé ló ń sọ wípé bó o ti ṣọdún èyí, ó tún ṣe ẹ̀mí láṣẹ Elédùà.